Ah. Smile to the building. Ọpẹ́ ló yẹ ká máa dá fẹ́ni tó bá mọ̀nú rò. Àròhún báyọ̀, àfi ká máa dúpẹ́. Ọpẹ́ ló yẹ ká máa dá fẹ́ni tó bá mọ̀nú rò. Àròhún báyọ̀, àfi ká máa dúpẹ́. Every day I appreciate, I no go depreciate. Oya oya, associate yourself among who appreciate. Baba God don mandate, say make we appreciate. Anyone who appreciate, we always always elevate. Alhamdulillah, yeah. Rabbil alamina, yeah. Adúpẹ́ f'Olúwa, yeah. Ọba àgbáńlá, yeah. Yeah. Alhamdulillah, yeah. Rabbil alamina, yeah. Adúpẹ́ f'Olúwa, yeah. Ọba àgbáńlá, yeah. Ọpẹ́ ló yẹ ká máa dá fẹ́ni tó bá mọ̀nú rò. Àròhún báyọ̀, àfi ká máa dúpẹ́. Ọpẹ́ ló yẹ ká máa dá fẹ́ni tó bá mọ̀nú rò. Àròhún báyọ̀, àfi ká máa dúpẹ́. Alájà nífà Táìlólú Àdùnní. Congratulations, ẹ kú àlọ́bọ̀ umura. Rabbana taqabbal minna innaka anta sami'un alim. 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 Ẹ bá mi kí Faozan Ọlámídé Àyìndé. Ẹ kí tọwọ́ bọ́lá Aládùkẹ́ Àmìrà. Ajánàbílà mo gbọ́jú bọ́lá, mo gbọ́jú bọ́lá Àbẹ̀ní. Congratulations, ẹ kú àlọ́bọ̀ umura. Ọpẹ́ ló yẹ ká máa dá fẹ́ni tó bá mọ̀nú rò. Àròhún báyọ̀, àfi ká máa dúpẹ́. Ọpẹ́ ló yẹ ká máa dá fẹ́ni tó bá mọ̀nú rò. Àròhún báyọ̀, àfi ká máa dúpẹ́. Yeah. Alhamdulillahi, yeah. Rabbil alamina, yeah. Adúpẹ́ f'Olúwa, yeah.